Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Kò ní já ṣe mọ́ ọ̀ma. Ọjọ́ bí ọ̀pẹ yìí o, kò ní já ṣe mọ́.
Kò ní ká ṣe mọ́ òwe.
Àjọ
Kò ní ká ṣe mọ́ òwa. Kò ní ká ṣe mọ́ òwe. Kò ní ká ṣe mọ́ òwa. Ọdún ọ̀pẹ yìí o, kò ní ká ṣe mọ́.
Ọba ní sọ fún ẹ pé ìwọ tó péjú ṣe 50 inú ọ̀la ńlá, wàá péjú ṣe 60 àgbọ̀nta, wàá péjú ṣe 70, wàá ṣe 80, wàá darúgbó 90, wàá dàbí mọ́dà mi àbí mọ́tò 100. Dédè kò ní dá ṣe mọ́ òwe, àjọ kò ní dá ṣe mọ́ òwa. Kò ní dá ṣe mọ́ òwe, kò ní dá ṣe mọ́ òwa. Ọdún ọ̀tẹ́ yìí o, kò ní dá ṣe mọ́.
Kò ní ká ṣe mọ́ òwe.
Dédè
Kò ní ká ṣe mọ́ òwa.
Àjọ
Kò ní ká ṣe mọ́ òwe.
Ọba ló sọ bẹ́ẹ̀.
Kò ní ká ṣe mọ́ òwa. Ọjọ́ bí ọ̀gá yìí o, kò ní ká ṣe mọ́.
Ọjọ́ bí ọ̀tẹ́ yìí o.
Kò ní ká ṣe mọ́.
Ọjọ́ bí ọ̀tẹ́ yìí o.
Kò ní ká ṣe mọ́.
Ọjọ́ bí ọ̀tẹ́ yìí o.
Kò ní ká ṣe mọ́.
Ọjọ́ bí ọ̀tẹ́ yìí o.
Kò ní ká ṣe mọ́.
Báyọ̀ náà lọ àwọn ọdún. Wọ́n ṣe ní káwé káyọ̀ kọ̀ọ̀kan ẹ̀ bá yìí o.
Kálálámọ̀ àwọn ọdún.
Àná tí sàyí ló kọ́kọ́ wá jí yó. Àbẹ́rẹ́ nǹkan àwọn bí. Òṣùpá sàyí. Sáyìí ọmọ lòṣùpá. Ọmọ tèmi àyè wá sí ìlú ẹni bá fẹ́ kó létí. Ẹ bá gbọ́ mi dada ìdé mi gbọ́ ara ọ̀. Bàbá Sàyídì ní Òṣùpá. Ọmọ ọmọ àyè làrú sàkiri. Èmi lọ́mọ fún Síkírù, òun jẹ́ mọ́ fẹ́ mi ẹ̀rí. Ọlọ́wọ́ bá lọ sọ báyìí. Ó láwùn jí gbogbo òṣèlú. Wọ́n ní ló kọ́ wá sí ìdí olúwa wa àmì. Òṣùpá sàlì ìdí àkóyèdè. Wọ́n ní ló kọ́ wá lùsàkì bàbá wa ní kẹlẹ́ ọ̀run àmì. Àkóyèdè àkóyèdè. Èèyàn tó bá yọ lọ́wọ́ lọ́wọ́.
Ìwọ náà máa ní lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọ lẹ́yìn bá rí kan ní. Ọlọ́pàá máa ṣì wà lọ láyé ń bí. Òṣùpá. Ìwọ ti rí lọ, ó ti bá wọn rí ìran. Ojú inú ẹ̀ kò ní fọ́. Gbogbo ẹni tó bá tẹ̀lé ara bá bí. Làákà ìwé máa ṣe òun àìlè ìgbọ́ ọ̀nà. Ṣé máa kó èrè? Àkó èrè. Bí eré bí eré, Saheed Òṣùpá ní ìdílé àkó èrè. Ọmọ mi Òṣùpá Sáyídì àkó èrè. Òṣùpá nọ́bì àkó èrè. Ọ̀rẹ́ bí Bọ́lá Alábí Pasuma àkó èrè. Ìyọ̀mọ̀ ìyàwó ànábì àkó èrè. Ẹ̀rí kan sábà tó fẹ́ jàmàlà. Òṣùpá ọ̀rẹ́ bí Bọ́lá Pasuma àkó èrè. Bẹ́ẹ̀ bá wá jayé títí, ẹ má gbàgbé Súlè, Súlè máa ń kọ́. Súlè pọ̀. Ìkànnì Súlè máa láìka. Súlè máa ń kọ́. Ìkànnì láta wẹ́wẹ́ ní Súlè. Súlè máa ń kọ́. Ẹ má gbàgbé ọmọ rápálá, rápálá ò lè ṣe. Súlè máa ń kọ́. Bẹ́ẹ̀ bá jayé títí, ẹ má gbàgbé. Pásọ̀ mi, pásọ̀ mi. Ìyẹn ní wọ́n lé àyùbá. Pásọ̀ mi. Ẹ má gbàgbé ẹgbẹ́ kọ́lẹ́ǹsì nílùú lọ́tọ̀ agbára wá sílé. Kọ́lẹ́ǹsì nílùú lọ́tọ̀ agbára wá sílé. Bí gbogbo yín bá ń jayé, bẹ́ẹ̀ bá ń jayé lọ, kẹ́ ẹ bá ń sọ bẹ́ẹ̀. Wípé bàbá wa sọ ìdí olúwa wa àmì. Lọ́lá bàbá wa tí bẹ́ẹ̀ lọ́wọ́ ìgbé wa ní ìsà àmì. Àbó èdè, àbó èdè. Fújì orin bàjẹ́ ọlọ́wọ́ àdé orí ọ̀kìn. Fújì orin bàjẹ́ ọlọ́wọ́ àdé orí ọ̀kìn. Akọ́lẹ́dẹ́ wọ́n bá yàrá níbí. Òkìkí wọn bá àṣùwọ̀n Alábì Ajíbọ́lá. Gbogbo ìyẹn kó lápọ̀ ẹjọ́ lẹ́yìn. Torí pé fújì kò lè bàjẹ́ o. Kò lè bàjẹ́ o. Wọ́n ní kọ̀ọ̀rọ̀ kó bàjẹ́ yóò sì bànú sí i. Kò lè bàjẹ́ o. Gbogbo yẹn kú wá ní òwúrọ̀ wípé àríwá ẹgbẹ́ onígbà lọ́pẹ́ sábàtó. Èèyàn ni wọ́n ó ṣe yanjọ́. Bó bá jayé bíbí, ọmọ ìyàwó ànábì kó bá mi kí. Gbogbo yẹn kú wá ní òwúrọ̀ tì. Bẹ́ẹ̀ ni mo ṣe. Àwọn ọmọ ọ̀tá ò kọ́ ní. Láti ní káwé káyọ̀ ọmọ òkú ẹ̀ bá yìí o. Ọ̀rẹ́ Wa. Ẹ jọ, ó yẹ ká ẹ ti ní sport tẹ́ ẹ ti máa ń mórí ìkọ́ni ẹ̀yin kámẹ́rámẹ́. Ẹ wá sport gidi, ó yẹ ká ẹ máa lo tripod, ká ẹ máa lo gbogbo ẹ̀ zoom lens, ká ẹ zoom ẹ̀ gbogbo síra wọn. Olúwayé ló ní ìbùjì. Àwọn ọba aládé wọn bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ arábá bí. Ìgbà yìí ni mo ṣe bá ní kábíyèsí Olúgbélé. Ilé yìí máa là wá yìí o. Bàbá, ẹ̀yin lẹ́gbàá wa lálejò Olúgbélé. Olúgbélé.
Olúgbélé.
Etí inú yẹn yá mi àdé orí
ọ̀kìn.
Olúgbélé.
Olúgbélé.
Kábíyèsí, ọ̀dọ́ yìí bàbá wà yìí.
Olúgbélé.
Ìgbà yìí ni mo ṣe Paramount ruler. Paramount ruler, gbogbo iye wa lápapọ̀ pátápátá. Kábíyèsí, èyí rẹ̀ ó yí láti wíníwíní lójú orogún, òòṣà òòṣà gángan. Olúgbẹ̀lẹ̀ kò fi ìyá ẹ, kábíyèsí adé apẹ́ lórí. Mo para tí mo fi kí gbogbo ọmọ aládé ládé tó ń bẹ ní ìkàlẹ̀. Ẹ̀yin lẹ kú oríire. Lórí gẹ́gẹ́ ní ìbúra ìmọ̀. Ọmọ egungun gbóhùn ó kí ẹ bá mi. Iná ọmọ náà, kábíyèsí, lọ́wọ́ yín kò ní wọ̀kù. Ìmọ́lẹ̀ ní lédè ọba máa pa á fún wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, ẹni kò ṣe pẹ́pẹ́ èèyàn wà kó má ṣe lápá. Ẹni ṣùgbọ́n yóò jẹ́rìí gbogbo ọ̀tá ẹ̀ pátápátá. Kábíyèsí, ẹ̀yin wí àṣẹ́kù gẹ́gẹ́ bí ojú ọlọ́mọ ọba ẹni bèbè fọ́ ó ti gbàṣẹ kábíyèsí Olúgbélé. Ikú bàbá àdé fún gbogbo wa, àmọ́ni àmọ́ni dédé òun. Gbogbo èèyàn ló débẹ̀ ló kú àìdè mọ́kọ́ ọ̀rọ̀. Ikú òní pa á fún wa àmì o. Olúgbélé,
Olúgbélé.
Èjì rẹ̀ kó kọ́lá.
Olúgbélé.
Gbogbo iye wa lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Olúgbélé.
Tọ̀túntòsì, gbogbo iye wa lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Olúgbélé.
Àṣẹ pẹ́lẹ́nu kọrin kẹsẹ̀. Àdúrà yẹn gbà.
Olúgbélé.
Kì í ṣe lórí dédé nìkan, lórí gbogbo ìlú pátápátá, lórí gbogbo wa báyìí, kábíyèsí. Àdúrà yẹn gbà.
Olúgbélé.
Bẹ́ẹ̀ bá wájà yé títí. Ẹ bá mi ṣàdúrà yáyí mi, yáyí kẹ́ ẹ bá mi kí. Àwọn àyílẹ̀ mọ́kọ́ ọ̀rọ̀ maraba bí. Lára àwọn ọmọ yìí ni gbogbo wọn sọ̀rọ̀ ẹ̀rí bí. Gẹ́gẹ́ bí mo ṣe wí, ìgbà yìí ni mo ṣe. Alàníyàdé ìrajà oníṣẹ́ òpẹ́. Ọ̀sán lọ́mí sọ̀rọ̀, Alábí ní káàlù òkì.
Kábíyèsí Olúgbéyé ó tara kí Mọ́kọ́lá Ìwọlá àtọ̀dá nílá àbí ikú bàbá yẹyẹ o. Aláàfin Ọ̀yọ́. Ìyọ̀dà fún ẹtí ọkọ̀. Ìgbà yìí ni bó ṣe. Kábíyèsí àsopọ̀ mi yọ ọ̀fà òkì. Àsopọ̀ kí á lọ́pàá àmájọ tèmi. Ìyẹ̀wò kí á lọ́pàá àmájọ. Ọlọ́lọ́dún ọmọ mẹ́sùn lóòkọ́ ìjàkadì gbọdọ̀ gidi lọ́ọ̀kọ̀fà. Ìjàkọ̀ ìjàkọ̀ ìdí wọ́n gbàlábà nílé ọlọ́lọ́mí. Ó ṣojú ẹ̀mí, ó ṣojú pọ̀rọ̀ ní ìlú oko. Ìwọ́n ṣojú ọlọ́pàá wà lọ́wọ́ ọmọ láàárín kúrẹ́ ikọ̀ ọ̀dọ́jùkọ̀. Ikọ̀ bá jùkọ̀ nílé ọlọ́pàá ọmọ ọ̀dọ̀ ọba ní kó wọn ní pọ́. Kábíyèsí ọlọ́pàá kò fọba fúfúfúfú. Ọlámilékan ṣẹ̀mọ́wọ́ sọ bàbá ń jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o. Àkìí nínú àláwùrà o.
Kí ló dé?
Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí àwọ̀. Èèyàn ló bá báyìí ọ̀rọ̀ tó fi ń dún. Mo náwó yẹ bá ara rẹ̀ rọra. Torí ilé la ṣe wá bí. Àjàsá ní mọ́tò bá dùn wọn bẹ́ẹ̀ bí. Àwọn tí ò dédé jáde, Àyìndé wá sí ìlú bẹ́ẹ̀ ni wọ́n bí. Ẹ farabalẹ̀, Àyìndé olókùn ọ̀la o. Bẹ́ẹ̀ni, ọmọ iṣẹ́ náà bọ́ ọmọ àkíyèsí síbí. Yẹ́nà, àwọn tèmi olúwa ayé òní fújì ara bí. Gbogbo yẹn wà lápapọ̀ pátápátá. Ikú òbí pọ́nmọ́ náà fún wa ni ó. Ṣàìná mi fẹ́ làákì. Akérògùn, ọkọ̀ yìí akérògùn, ó máa kó àìlú òkì o. Bàṣírù kú ti àkì. Torí déédéé mi.
Déédéé mi.
Àwọn nítorí déédéé, torí déédéé mi. Babaláyé gbogbo yẹn wà lápapọ̀ ṣùgbọ́n. Pé a lè sáàdà ọkọ̀ àṣàbíọ́. Gbogbo àdúró ti léèrè ní dúpẹ́. Bọ́lá ló wà ní bá a ṣe òkì. Chairman APC Ẹgbẹ́ wa nílùú wa pátápátá. Ọkọ̀ dọ̀dọ̀ mi Àìṣà. Àìṣà ọmọ lápò mọ́ kí ẹ̀ nánà. Ẹkú wa dùn ló ti dé ní dúpẹ́. Ọlọ́run akọni níra láti mọ̀ kí ẹ síbi. Akọni ní lámẹ́tì. Ẹ máa kú wá dùn ló ti. Lùpọ̀ lọ́ládé ọmọ bọ́ tadé. Gbogbo yín ẹ kú wá dùn ló ti dé ní dúpẹ́. Sọpá bá ní kẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àbí bínú àláwùrọ̀ o.
Kí ló dé?
Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara wọn. Ó ní kí ni mo rà nípa yín?
Wọ́n nínú orí ara wọn.
Akẹ́sọ̀mọ́ mi ọkọ yèyé oge sọ fún wọn, wọ́n bínú orí ara wọn. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o, àkì nínú àláwùrà o. Lábẹ́rẹ́ àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara wọn. Orí ẹni náà kọ́ orí Wàsíù mi ní. Àdékòrò araba bí. Ọmọ tó sábàlá ọba ní tó tún jẹ Máyégún. Máyégún jẹ́ náírà o. Ó sì ní wọlé bàbá mi. Sábàlá ọba ìwọlé ìjẹjọ. Ó yá o, àdé orí ọ̀,
Adé orí ọ̀kí.
Àdúgbò orí bá.
Adé orí ọ̀kí.
Ẹ̀yà kìnìún Júdà.
Adé orí ọ̀kí.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kí.
Gbogbo tí ó lè gbèsè.
Adé orí ọ̀kí.
Wọ́n tẹ́kọ̀ọ́ láti pé bàbá ká. Nígbà tí o bá níjà sílẹ̀, báwo ni wọ́n ṣe ga? Ẹyọ̀ pé ní sínú fọ́tò ẹlẹ́pọ̀ lọ́wọ́. Sẹ́yìn bá pọ̀ lọ́rùn wọ́n ṣe kọ́dà bí tiwa ní. Ẹ̀yọ̀ láǹbá sí ìwò ṣe bá àwọn láyé ní. Pàtàkì ìbọ̀ọ̀lá o. Bẹ́ẹ̀ni ló ń gbogbo ìyá Adéwálé, bó ṣàṣe kẹ́kọ̀ọ́ ló lọ tọ̀hún. Ọba kúńtà ẹ̀ ní ìsàlẹ̀ òkè, ẹ̀jẹ̀ ṣe fàájì wáyà. Ẹ̀ka wẹ́wẹ́ tó. Àròkìlì bàmí ṣòro lálẹ́ odò. Ẹ̀ka wẹ́wẹ́ ń ṣòro nínú ibú omi. Àròkìlì bàmí ṣòro lálẹ́ odò. Ọmọ ní fowó ṣe àyíjẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ o. Arábá bí ọ̀gá pa. Kìnìún káyọ̀ rí jù láàrin ẹranko. Ọ̀bọ̀kún káyọ̀ odò láàrin ẹja. Àyíké káyọ̀ odò láàrin ẹkọrin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbi.